Káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfara ẹni jìn yín. A sì dúpẹ́ bí ẹ ṣe ń darapọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè. Ètò yìí máa ń yí ayé ẹni padà ní o. Kódà ó ń yí ayé ẹni padà sí rere ni. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ darapọ̀ mọ́ wa. Bíbélì sọ nípa ìtàn agbowó òde kan tí ó ní ìrírí ìyípadà gẹ́gẹ́ bí àkọsílẹ̀. Àwọn èèyàn ò nífẹ̀ẹ́ agbowó òde o, torí wọn a máa rẹ́ni jẹ, wọn a sì máa gbàgbà lé owó tí wọn ò ní kó jíṣẹ́.
Nígbà tí agbowó òde yìí tó pàdé Jésù, ìyípadà rẹ̀ kò ní iyèméjì nínú rárá. Ọkàn rẹ̀ gbọgbẹ́, ó ronúpìwàdà lọ́gán ló sì bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ọ̀nà rẹ̀. Ó ṣetán láti fi gbogbo ìní rẹ̀ sílẹ̀ kí ó lè gba Jésù. Lónìí, Olùṣọ́ àgùntàn W.F. Kúmúyì yóò máa kọ́ wa nípa ìyípadà tó jinlẹ̀ tí Ọlọ́run pèsè fún wa.
Báwo ni ìfọwọ́kàn àtòkè wá yìí ṣe wá sínú ayé ènìyàn? Báwo ni ìfọwọ́ ọ̀nà àbáyọ àtòkè wá yìí ṣe máa wá sínú ayé rẹ? Báwo ni wàá ṣe ní ìsopọ̀? Kí ni so ní papọ̀ mọ́ ìfọwọ́kàn ọ̀run, ìfọwọ́kàn Ọlọ́run, ìfọwọ́kàn Kristi? Kí ni nǹkan tó máa so wá papọ̀ pẹ̀lú olùgbàlà? Kí ni nǹkan tí yóò so wá papọ̀ pẹ̀lú Olúwa? Kí ni nǹkan náà tó ń so wá papọ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu náà lónìí? Ọ̀rọ̀ kan ni ìhìn rere. Ẹnìkan kó sọ wípé ìhìn rere. Mo kà látinú Ìṣe orí 14, mo sì ń wo ẹsẹ̀ ìkeje. Ó sọ fún wa nínú Ìṣe orí 14 ẹsẹ̀ ìkeje, níbẹ̀ ni wọ́n sì ń wàásù ìhìn rere. Ọ̀rọ̀ náà nìyí o. Níbẹ̀ ni wọ́n sì ń wàásù ìhìn rere. Ó wá wá sí ẹsẹ̀ ìkẹjọ. Ní ẹsẹ̀ ìkẹjọ, ó ní ọkùnrin kan sì jókòó ní Lístra. Ọkùnrin kan sì jókòó níbẹ̀ yẹn lónìí. Ẹnìkan sì wà níbẹ̀ yẹn lónìí níbi tó wà yẹn. Òní ni ọjọ́ rẹ. Ìwọ náà ni ẹni náà tí agbára Ọlọ́run yóò fọwọ́ kàn lónìí lórúkọ Jésù. Ọkùnrin kan sì jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ rọ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá tí kò rìn rí. A wá sọ fún wa ní ẹsẹ̀ ìkẹsàn-án, ní ẹsẹ̀ ìkẹsàn-án, ó ní ọkùnrin yìí gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀. Bó ṣe ń gbọ́ lónìí, ohun tó ń gbọ́ lónìí yóò yí ayé rẹ padà, yóò mú ìgbàlà wá sínú ayé rẹ, yóò mú iṣẹ́ ìyanu wá sínú ayé rẹ, yóò sì mú ọ̀nà àbáyọ àtòkè wá sínú ayé rẹ lórúkọ Jésù. Ó ní ọkùnrin yìí kan náà, ẹni tí ó mókun yìí, arọ yìí, ẹni tí kò rìn rí yìí, ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀, ẹni nígbà tí ó tẹjú mọ́, tí ó sì rí i pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá, ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Lónìí yìí, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nítorí pé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ fi ń wá, gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọgbọ́ ìhìnrere, ìhìnrere ti ìgbàlà, ìhìnrere ti agbára, ìhìnrere ti ìmúláradá, ìhìnrere ti ìdáǹdè, ìhìnrere ti ọ̀nà àbáyọ pátápátá, ọ̀nà àbáyọ àtòkè wá nínú ayé rẹ. Nígbà tó bá gbọ́ tó sì dáhùn sí tó ń gbọ́ yìí, iṣẹ́ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Sọ wípé iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Ó sọ pé òun ló gbọ́ tí Paul ń sọ̀rọ̀, ẹni tí ó tẹjú mọ́, tí ó sì rí i pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá. Ní ẹsẹ̀ kẹwàá, ó wí fún un ní ohùn rara pé, dìde dúró sánsán ní ẹsẹ̀ rẹ. Ó sì ń fò sókè, ó sì rìn. Iṣẹ́ ìyanu. Ó sì ń fò sókè, ó sì rìn. Ọ̀nà àbáyọ àtòkè wá. Ó fò sókè, ó bẹ̀rẹ̀ sí í rìn. Agbára látọ̀run wá wá sínú ayé rẹ bí ó ṣe wá sínú ayé rẹ lónìí.
A rí àwọn ẹ̀kọ́ pàtàkì kọ́ lónìí. Àkọ́kọ́, ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀nà sí ìsọdọ̀tun. Ìkejì, kíka Bíbélì ju ènìyàn kàwé ìtàn lọ. Ó ń fún wa láǹfààní ni láti mọ ọkàn Ọlọ́run. Ìkẹta, tí a bá súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Kristi tí yóò wọnú wa, tí yóò sì sọ wá di ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú.
Jẹ́ ká tẹ̀síwájú.
Orúkọ mi ni Abigail Àkàndé. Mo wá láti Oríire Region, Ògbómọ̀ṣọ́. Ohun tí Ọlọ́run ṣe fún mi ni wípé nígbà tí màá fi kúrò nílé, mo rí wípé ó ti tó ọdún 4 tí mi ò ti rí Bíbélì kà mọ́. Tó jẹ́ pé tí n bá ti gbé e, ó jọ pé wọ́n fi èédú kun gbogbo ẹ̀ ni, kò hàn pé wọ́n ti ẹ̀ kọ nǹkan kan sí mọ́. Ní àná tí wọ́n ní ká gbé ọwọ́ lébi tí ó ń dùn wá, mo wá gbé ọwọ́ lé ojú mi, ṣùgbọ́n mo fi ògo fún orúkọ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ó ṣe wò mí sàn láti ọwọ́ bàbá wa Kúmúyì. Ọlọ́run ṣe ohun ńlá nínú ayé wọn sí ayé mi, nítorí pé mo gba ìmúláradá nípa ojú tí mo lè fi ríran. Mi ò rí Bíbélì kà mọ́ rárá rárá tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ní ká gbé ọwọ́ lé, Ọlọ́run fún mi ní ìwòsàn, ó sì mú mi lára dá. Mo yin Ọlọ́run lógo. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tó kù bí ọ̀sẹ̀ 3 tí a wà síbí, ojú yẹn ó ń sun omi jáde pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Ìgbà míì máa fi ọwọ́ kó báyìí tí máa wọ́n dà sílẹ̀ báyìí. Ìgbà míì máa fi aṣọ nù. Ṣùgbọ́n láti àná tí ó ti ṣẹlẹ̀, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́, mo lè ka Báíbù mi, mo sì ní àlàáfíà nínú ojú. Mo gbé orúkọ Ọlọ́run ga. Olúwa ṣé o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ yín o fún àlàáfíà tẹ́ fi fún mi, fún ojú rere tẹ́ fi fún mi, fún agbára tẹ́ gbé wọ bàbá wa láti fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìwòsàn fún mi. Mo gbé orúkọ Olúwa ga o.
Nawọ́ yẹn sókè bó ti dìde dúró, ń ó gbàdúrà fún ẹ bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìfọwọ́kàn ìpè tẹ́ ti fi fún olúkúlùkù wípé ìgbàlà yìí, ìdáríjì yìí, ìràpadà yìí ó wà fún olúkúlùkù tí ó bá ké pe orúkọ Olúwa. Mo gbàdúrà gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe tí ó lè kùnà, ẹ dáríjì ẹnìkọ̀ọ̀kan wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé okun àti agbára, eegun ẹ̀yìn àti ipá pẹ̀lú okun tó ń ti ìgbàlà lẹ́yìn yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé bí ìgbàlà ṣe wọlé wá báyìí, ẹ jẹ́ kí wọ́n padà wá lọ pẹ̀lú agbára ìgbàlà yìí níbi gbogbo tí wọ́n bá lọ. Agbára láti dúró fún òdodo, agbára láti dúró fún òtítọ́, agbára láti tayọ, láti dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tó dá yàtọ̀. Ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Olúwa dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kó o gbé ọwọ́ kejì sí ibikíbi tí o bá ti ní ìṣòro. Iṣẹ́ ìyanu tó ẹ̀ bọ̀ báyìí bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ohun tí kò ṣeé ṣe fún ènìyàn nínú ayé wa látẹ̀yìnwá, a mọ̀ pé pẹ̀lú yín lónìí yìí ó ṣeé ṣe, yóò sì di ṣíṣeé ṣe lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, kẹ́ ẹ yí olúkúlùkù padà, kẹ́ ẹ mú ìfọwọ́kàn ọ̀nà àbáyọ àtòkè wá, iṣẹ́ ìyanu látòkè wá, tí ẹ yanjú gbogbo ìṣòrokíṣòro tí àwọn èèyàn gbé wá sí iwájú yín lónìí lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ìsìnwín jáde ní orúkọ Jésù. Àjàgà yẹn mo pàṣẹ di jíjá dànù lórúkọ Jésù. Ojú tó fọ́, bóyá ojú kan ló fọ́ ni tàbí ojú méjèèjì ló ń ṣe bàìbàì, gbogbo àkógbà tó kó ti pẹ́ tó ti wà nínú ipò yẹn, Olúwa fọwọ́ kàn báyìí, àwọn ojú tó fọ́ yẹn là kẹ́ ríran lórúkọ Jésù. Ohunkóhun tó wú ní ọrùn, ní ẹ̀yìn, ní ikùn, ní ẹsẹ̀, ní abíyá, àwọn ibikíbi tó nǹkan tó wú jáde lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn egungun tó ṣẹ́ kó ti síso papọ̀, kẹ́ ẹ lẹ̀ papọ̀ padà lórúkọ Jésù. Ara kíkó, ara gbígbẹ, rọmọrọkọ, rọmọlẹ́sẹ̀, gbogbo nǹkan tó kò jọ dìde bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Mo gbàdúrà pé àwọn tí wọ́n jẹ́ adití àti odi, mo gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, ẹ̀mí ìdítí jáde, ẹ̀mí odi jáde. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ fún wọn ní okun láti sọ̀rọ̀ láìsí ìkàlólò kankan, iṣẹ́ ìyanu láìsí òdiwọ̀n ní orúkọ Jésù. Àrùn kògbóògùn, kánsà níbí, mo pàṣẹ pé kí ìwọ kánsà yẹn gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ gba ìmúláradá lórúkọ Jésù. Àti ohun gbogbo tó jẹ́ ìdálóró tí ẹ̀mí òkùnkùn fà lóru yẹn, àìlèsùn, Gba ìdáǹdè kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo olókólókò láti orí títí àtẹlẹsẹ̀ wọn, gbogbo ẹ̀yà ara wọn, ibikíbi tí wọ́n bá wà, nílé ìwòsàn ní ibikíbi tí ẹ ti ń gbóhùn mi báyìí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilé, nínú gbogbo àdúgbò, mo rán agbára Ọlọ́run sí yín nísinsìnyí. Olúwa, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́. Ẹ ṣeun fún ìwòsàn yìí, ẹ ṣeun fún ìdáǹdè yìí, ẹ ṣeun fún ìràpadà yìí, ẹ ṣeun fún ọ̀nà àbáyọ àtòkè wá. Ó ti di ṣíṣe lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo báyìí. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti di ṣíṣe. Ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò báyìí, kó o sì fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohun tó lè ṣe látẹ̀yìnwá bẹ̀rẹ̀ sí ṣe nísinsìnyí. Olúwa ti mú ọ lára dá.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yeah.
A dúpẹ́ wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ mọ bí eléyìí tí ẹ ṣẹ̀ gbọ́ tán yìí, ìwàásù tí ẹ ṣẹ̀ gbọ́ tán yìí, bó ti nípa lórí ayé yín nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín bákan náà wípé ẹ tẹ̀síwájú nínú dídàgbàsókè pẹ̀lú dídarapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ sì jẹ́ kí ìlépa yín jẹ́ láti dé ọ̀run nígbòóṣe. A sì tún fẹ́ sọ fún yín bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó máa wáyé ní àìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ pe ará àti ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ àti ìbátan yín láti jẹ́ olùkópa. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bí ẹ ti ń darapọ̀, Ọlọ́run ọ̀run á bùkún fún yín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.